Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ní èní yìí, gbogbo bó ṣe dorí kodò, gbogbo bó ṣe bàjẹ́, gbogbo bó ṣe rí, Abdulsalam ni o. Abubakar Abdulsalam, òun ni, òun ló ba ìlú yìí jẹ́, òun ló da ìlú yìí rú. Kò sí ẹni tí gbogbo ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ tí òun ṣe pé bóyá òun ló ń bribe wọn o, torí mi ò rí ẹ̀yà tó ń sọ born to rule rí tí ìyà dẹ̀ ń ja ìran ẹ̀ tó àwọn tó ń sọ born to rule yìí, àwọn Fúlàní. Ṣe rí ìlú kó ṣubú yẹn, ìlú kan ṣáà kán tàkìtì kán tàkìtì, ẹ̀hẹ́n, àwọn super power, colonial master, àwọn náà lù tó rá amọ́niṣe ni wọ́n. Tẹ bá ń gbọ́ pé ta ni amọ́niṣe ni, aṣenibánidárò, àwọn òyìnbó yìí ni, especially British. Orúkọ mi ni Modúpẹ́ Onítìrí Abíọ́lá, Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ọmọ Onítìrí Èkó ni mí. Opó MKO Abíọ́lá. But kí n tó sọ nǹkan, mo fẹ́ kí àwọn tó ń gbọ́ kí nǹkan kan yé wọn. Àkọ́kọ́, mi ò sínú ẹgbẹ́ kankan. No association, no group, no party, nothing. Mi ò wá interested. Kò kàn mí rárá. Mi ò wá interested nínú ipò kankan. Mi ò wá interested nínú ipò man. Torí ibi tá a bá dé yìí, àfi ká wá ipò tọlọ́run. Asán lórí asán ni. Ṣé o ti yé yín sìn? So nǹkan tí n bá sọ, mi fẹ́ kí èèyàn kan máa sọ wípé party kan ni, èèyàn kan ló ń sọ̀rọ̀ fún èèyàn kan. Ó tí o, láyé láyé. Mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn mi ni. Nǹkan tó ń ṣẹlẹ̀. Torí mo tún rántí gbogbo ìgbà ló máa wá sí ìrántí mi. Tí n bá rántí pé MKO Abiola wá bá mi, mò ń fẹ́ contest fún president. Ah ah. Tí mò ń bí léèrè pé kí ló ń wá tọ́lọ́run ò tí ṣe fún ẹ. Ó ní tóun ò bá sọ̀rọ̀ sí, tóun ò bá dá sí, ìyà máa jẹ àwọn èèyàn gan o. Ah. But mo wá ń wò pé ìyà jẹ àwọn èèyàn báwo. Oil producing country ni wá now. So kí ló ń jẹ́ ìyà? But èmi ò rò pé ìyà ń jẹ àwọn èèyàn. Ah, ó ní ìyà ń jẹ àwọn èèyàn. Èmi ò tí ì bọ́ta ńgbà yẹn. Mi ò mọ bó ṣe rí. But ìgbà tó sọ, bó ṣe sọ, bó ṣe wà lójú àtọkàn ẹ̀, ah, mo rí pé ó mean ẹ̀. Èmi náà bá bọ́ta, mo bá ń lọ kiri. Nígbà yẹn ni mò ń sọ o. Ìyà wà ń ta o. Nígbà yẹn, nítòótọ́. But ìgbà tó wá ní ìyà yẹn máa pọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ, mo wá ń wò pé, ah ah, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ọ̀nà wo ni? A ṣáà bọ́ sí gbogbo wàhálà ìgbà yẹn. So tẹ bá rí pé àwọn èèyàn nígbà yẹn nítòótọ́, wọ́n pè ní Hope 93. Àwọn èèyàn ní hope gan, ọkàn wọn ti wà ń bẹ̀, wọ́n ti believe ẹ̀. Kò ń ṣe pé òun ló perfect o. Kò ń ṣe pé kò ní tiẹ̀ o. Ṣé ó ti yé yín sìn? Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ sáwọn èèyàn nínú. Nígbà yẹn, òun ló wù wọ́n. Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. But a ṣáà rí pé gbogbo ẹ̀ yí ó ń yí ó ń yí. Ká má fọ̀rọ̀ gùn. Wọ́n da gbogbo ẹ̀ lójúrú. Tó fi di pé èmi náà ń lọ káàkiri àgbáyé ṣe gbogbo ẹ̀. Ṣáà ń ṣe pé kó ṣáà lè. Wọ́n ní kí ni mo ṣáà ń tẹnu mọ́ jù ni pé àní kí sójà lọ ni. Kò yé mi fúnra ra mi nígbà yẹn tó bẹ́ẹ̀. Mo ní kí sójà ṣáà máa lọ ni. A fẹ́ ìjọba tiwa ni, ìjọba alágbádá ni. Wọ́n máa ṣe o. Wọ́n ṣáà ṣe màgòmágó. Abdulsalam dìde. Ó lóun máa ṣe transition. Ṣé rí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ní èní yìí, gbogbo bó ṣe dorí kodò, gbogbo bó ṣe bàjẹ́, gbogbo bó ṣe rí, Abdulsalam ni o. Abubakar Abdulsalam, òun ni. Òun ló ba ìlú yìí jẹ́, òun ló da ìlú yìí rú. Ah, kí ló dé? A sọ fún náà. Ó mọ̀, ó mọ̀ ọmọ ni. Ṣùgbọ́n òun ò mọ̀ pé ibi tó máa ṣubú sí ni. Kò lè lóun ò gbọ́. Láyé láyé a sọ fún. Akọ́ níwèé. Ṣé àwọn pé mo fi ìwé yìí hàn yín the last time. Akọ́, a sọ, a pariwo. Èmi kò tiẹ̀ sí ọ̀nà tí mi ò fi pariwo ẹ̀.
Ẹni tó bá ní time, tó bá lọ sí time ìgbà yẹn, gbogbo oríṣiríṣi interview tí mo ṣe, bẹ́ẹ̀ ni mò ń tẹnu mọ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ dáwọ́ lé yìí kò lè yọrí sí rere. Èpè kọ́, nítorí a ti wò ó, a farabalẹ̀ wò ó pé ẹ́ nǹkan tó mú yín ṣe báyìí sí Abíọ́lá, Abíọ́lá kẹ̀. Mo máa sọ fún àwọn èèyàn, kì í ṣe ìgbéraga, kò tún sí ẹnikẹ́ni nínú ìlú ta wà yìí ní èní yìí o tó dàbí MKO Abíọ́lá. Ìdí tí máa ṣe sọ bẹ́ẹ̀ ni pé kò sí ẹni tí gbogbo ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ tí òun ṣe pé bóyá òun ló ń bribe wọn o, àbó òun ló ń sọ̀rọ̀ dídùn sí wọn létí bọ̀ kọ́ ẹ pé fúnra ara wọn, ìfẹ́ aráàlú fúnra ara wọn. Bẹ́ẹ̀ bá délé Haúsá, mi ò rò pé wọ́n ṣe ránkàredè fún àwọn èèyàn wọn tó Abíọ́lá. Wọ́n nífẹ̀ẹ́ gidi. Bẹ́ẹ̀dọ́dọ̀ Ìgbò, bẹ́ẹ̀dọ́dọ̀ ilé ọ̀dọ̀ Yorùbá, kí wá ló dé? Ẹni tí gbogbo èèyàn wá nífẹ̀ẹ́, wọ́n wá ló tì kò ní ṣeé ṣe. Kí ló ṣẹlẹ̀? Nǹkan kan wà ń di ẹ̀. Ẹni tẹ́ mọ̀ wípé ó ní ability ẹ̀, ó ní capability ẹ̀, ó ní network ẹ̀, ó ní strength ẹ̀, ó ti lówó tiẹ̀ náà, kì í ṣe pé ó fẹ́ lọ kówó jẹ náà, àtọ́ba tẹ́lẹ̀ ni. So mo wá wò ó pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n. So bóyá nǹkan tó fà á ni pé gbogbo wa, torí ìgbà àwọn yẹn ń pariwo "Born to rule, born to rule." Mo ní, à, born to rule yín máa change ṣẹ́yìn, ẹ máa change, ẹ máa change ẹ̀ ṣáà ni, torí mi ò rí ẹ̀yà tó ń sọ born to rule rí tí ìyà dẹ̀ ń ja ìran ẹ̀ táwọn tó ń sọ born to rule yìí, àwọn Fúlàní. Mo wá ní òkè ní tó wá worse níbẹ̀ pátápátá ni pé ẹ̀ ń ṣe ọmọ area tá à ń pè ní Nàìjíríà. So kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tí ń wá ló ṣe ẹ̀yin pa Abíọ́lá, ní tí aráàlú fẹ́, tí Ọlọ́run fẹ́, ẹ̀yin ní kò ṣeé ṣe. So kí lẹ̀ ń sọ yẹn? Ẹ ní nǹkan tí ò dáa òun ni kò ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ́njọ́ náà nígbà tá a máa tẹ ìwé yìí, mo ní sà, mo sọ fún olóògbé, kọlọ́run kó foríjì wọn, Chief Gani Fawehinmi, pé ha, mi ṣe ìwọ́jọ́ iwájú yìí, tí a bá tó kinní dáadáa, tí àwọn èèyàn bá dìde, kò ní dá o. Ní tèmi ṣáà máa ń sá fún òun ní ogun. À, mo sá fógun o, mo sá fógun tó pọ̀. Mo tẹ ọkọ mi mọ́lẹ̀ ni. Tẹ bá rí gbogbo forces tó mú tó ń sọ fún pé kó jagun ni, kó jagun ni. Ah, mo ní má jà jagun, ìbẹ̀rù ogun la máa ń rí, a kì í rí gbẹ̀yìn ẹ̀. Má jà jagun, ṣáàjà fi sùúrù tó a máa máa sọ ni. Ṣé mọ tó ṣẹlẹ̀? Téèyàn bá jagun, tẹ bá jagun tán, ẹ máa ní wọ́n á máa pè ní round table, square table, triangle table, oríṣi table jatijati. Wọ́n á ní kẹ́ wá máa sọ̀rọ̀, wọ́n á máa ní cease fire. Kí lẹ fire fún tẹ́ ṣe fẹ́ seize ẹ̀? Ẹ table yẹn ẹ ṣe ti kàn láti bẹ̀rẹ̀, kẹjọ máa wá sọ ń gbé ẹgbẹ́ tó sọ, tẹ bá sọ, tẹ bá sùn, ẹ tún jí, ẹ tún sùn, ẹ tún jí, ẹ sọ. Ogun ò dá o, ogun ò dá, torí lọ́dọ̀ tèmi kò sẹ́ni tó ń win. Lọ́dọ̀ tèmi, àwọn tí ò wá mọ̀ ń pa ẹ̀ tí ò kàn, àwọn náà máa jèrè ẹ̀. Wọ́n máa wá o pé àwọn fẹ́ ràn yín lọ́wọ́ ni, irọ́ ni o. Àwọn náà ń lùlù pé kó ṣubú, kó ṣubú. Ọkọ mi ló máa ń sọ pé eégún kan wà tó ń pè ní Òtòǹpòlò or something like that lẹ́gbàá. Wọ́n ní ìlù tó ń lù fún ìlú pé kó ṣubú, kò dẹ̀ gbọ́dọ̀ ṣubú. Àbúrò ẹ̀ ló máa ń fa aṣọ ẹ̀ tí a máa sọ fún, tí a máa make sure pé kò ṣubú. Ṣe rí ìlú kó ṣubú yẹn, ìlú kan ṣáà kán tàkìtì kán tàkìtì, ẹ̀hẹ́n, àwọn super power, colonial master, àwọn náà lù tó rá mọ́níṣe ni wọ́n. Tẹ bá ń gbọ́ pé ta ni amọ́niṣe ni, aṣenibánidárò, àwọn òyìnbó yìí ni, especially British. Tẹ́rí British government, British royalty, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà ń lùlù wípé àfi dandan kí Nàìjíríà yìí kó ṣubú. Meanwhile, lójú ayé wọ́n á máa ṣe pé kó dúró ni. Tí a bá tó ń gbà yẹn, kí la sọ? Ohun tó simple ni. A ní àtijọ́ jókòó pọ̀ rí, ká jọ sọ̀rọ̀, a jókòó pọ̀ rí. A dẹ̀ sọ fún wípé ok, jẹ́ ká pe sovereign national conference. First question ni ó dá wàhálà lẹ̀. Tá a bá ti pe conference yẹn, kí ni first question? Ṣé ẹ sì fẹ́ dúró as Nigeria, àbí oníkálukú fẹ́ máa lọ? Ó dẹ̀ wà legitimate now.
Right question, nítorí à ń ṣe kankan náà. Ọlọ́run ló ṣe o, kì í ṣe èèyàn láyé láyé, Ọlọ́run ni. Nǹkan tó dẹ̀ máa ń burú jù láyé yìí, lára nǹkan tó fi ń kó ọpọlọ àwọn èèyàn lọ nínú ìlú yìí, wọ́n á máa sọ blasphemy. Wọ́n á ní ẹ Ọlọ́run ló so ìlú pọ̀, God put Nigeria together. Ah, àfi kí wọ́n máa lọ tọrọ ìdáríjì o, torí fúnra ara wọn mọ̀ pé British ló put Nigeria together. British ò dẹ̀ bá Nàìjíríà lódindi, wẹ́lẹ́wẹ́lẹ́ bẹ́ẹ̀ ló bá. Kò dẹ̀ ṣe nítorí àwọn ọmọ àwọn ìlú tó bá ń bẹ̀, àwọn èèyàn ẹ̀yà tó bá ń bẹ̀ kò kán o, owó tiẹ̀ ni. Wọ́n put Nigeria together, àmọ́ ń pa ẹ̀, àmọ́ bọ́n ṣe ṣe, àmọ́ nǹkan tó jẹ́, wọ́n ṣà ń ṣe bó ṣe wọn, àwọn náà ń control gbogbo ẹ̀. Ló fi wá di pókè ẹ máa ṣe ìgbésí ayé yín lọ. A dẹ̀ rí pé ìgbésí ayé yẹn ò dáa. Àwa wò pé tó bá ṣẹlẹ̀ ìgbà yẹn, nǹkan tẹ̀mí tí ẹ̀ ń wò ni pé tó bá ṣẹlẹ̀ sí Abíọ́lá, ah, ta ni wọ́n wá lè ṣe fún? Ta wá ló máa tún lè dìde láti sọ pé òun fẹ́ di ìbò tí gbogbo àpapọ̀ ọmọ Nàìjíríà máa sọ pé àwọn tẹ̀lé lẹ́yìn, tí ó ń ṣe pé ó ṣẹ̀ ń lọ ra ìbò ń bí ó ṣẹ̀ ń lọ ń tojọ́ ń bí ó ṣẹ̀ ń lọ ń tojọ́ lọ́hùn. Ìyẹn ló jẹ́ kí n wá farabalẹ̀, kí n wo dáadáa wípé ọ̀rọ̀ yìí jìn o, ọ̀rọ̀ yìí jìn gidi. And tí n bá rántí gbogbo nǹkan yẹn, àwọn tó kú gbogbo ìgbà yẹn, àwọn tó tún ṣì ń kú, tí n bá ti ń ka oríṣiríṣi nípa àwọn wọ́n lọ sí, wọ́n fẹ́ sá lọ nínú desert, wọ́n kú, wọ́n kú lórí omi, wọ́n ṣe kinní kan, ẹlòmíì ₦900 ó kú nítorí hospital, àwọn àgbàlagbà, àwọn pensioner, yìí pé wọ́n ń kú níbi tí wọ́n ti ń tò. Ṣe rí kinní yẹn, ó máa ń wọ̀ mí ní ara. Ìdí ni pé mo mọ̀ ní gbogbo ọ̀nà ni mo fi mọ̀. Mo dẹ̀ fi gbogbo ẹnu sọ ni o. Nàìjíríà ní owó, gbogbo ibi tá à ń pè Nàìjíríà ní o, owó wà ń bẹ̀. Owó kì í ṣe pé owó nìkan ló wà wà, ajé wà ń bẹ̀. Ẹjọ́ ń bo ni ìṣẹ́ ti wá, ń bo lòṣì ti wà, má jẹun má ṣe ti wá. Mo á wò pé kíní yóò dáa. Ṣe rí òyìnbó yẹn, ẹ fura sí ìgbà tó ti lè sign 100 years, ó ti fi sórí ẹ̀ pé òun máa lọ 100 years. Bọ̀ǹgbà tí wàhálà àgbà yẹn pọ̀, ṣẹ́rẹ̀ tán ṣe ń sìn tán pè ní self determination, èun náà náà ṣe ń gbà yẹn self determination, àwọn fẹ́ gba independence, àwọn fẹ́ gba independence. Wọ́n rí i pé wàhálà yẹn pọ̀, ṣó ti yé yín sìn? Ṣẹ́rí gbogbo ìgbà ni wọ́n recognize o wípé Nàìjíríà ń ṣẹyọ kan o, òyìnbó recognize ẹ̀. Tẹ́ bá lọ wo gbogbo constitution tán lò nígbà tí wọ́n wà níbí as colonial master, wọ́n recognize, so wọ́n lo more of region, wọ́n recognize pé à ń ṣe kankan náà, wọ́n mọ̀. Wọ́n dẹ̀ máa ń sọ pé à ìgbà tí ò kì í ṣe èdè kan náà, àṣà kan náà, èèyàn kan náà, ó ṣòro láti kó jọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ ṣe màdàrú tiwọn, wọ́n kó jọ torí owó, torí owó tó ń jáde ní south yìí ó pọ̀, òun náà lọ ń lò ní north. Kí ló dẹ̀ fà á? Ẹ̀yin náà lẹ bà ti north jẹ́, ẹ̀yin lẹ bà tí wọ́n jẹ́. So wọn ò lè produce, kì í ṣe pé wọn ò ní nǹkan ńlá ń bẹ, nǹkan ọ̀rọ̀ wà ń bẹ, but ẹ jẹ́ kán lo ọpọlọ wọn, ẹ jẹ́ kán lo nǹkan tó lọ́n fún wọn mọ́. But agídí àwa tá wà ní south, agídí ó pọ̀, a gbà fún wọn torí àwa ti ní ọrọ̀, àti ní ọlá, àti ní education kan tó dé. So I continue. So ọrọ̀ ti bí wọ́n tún fi manage north, wọ́n fi manage ìlú wọn. Ṣá nígbà tán sign 100 years ní táriwo independence pọ̀, wọ́n fún Nàìjíríà ní independence 1960. But miss, ẹ gbọ́ mi dáadáa o, 1960 wọ́n fún Nàìjíríà ní independence. Nígbà tán fún wọn, wọn ò ní pé àwọn ti yọwọ́ o, wọ́n ní queen òun ni head of state. Ìgbà tán wà lọ́ndà colonial, tán máa ní governor general, tẹ́pọ̀ òun ló ń mójútó gbogbo àti jí gbogbo nǹkan tí òun ṣe tiwọn. Wọ́n jí èèyàn, wọ́n jí gbogbo ẹ̀, gbogbo nǹkan náà jí tán. Governor general yẹn, title yẹn, Òun náà fún Baba Zik o, Governor General, kì í ṣe president náà fún. Head of state ní queen. Ṣó ti yé yín sìn? Ẹ mú dání dáadáa, ẹ máa tẹ̀lé mi o, ẹ tẹ̀lé mi dáadáa. Nígbà tó di 1963, ṣé mọ̀ pé àwọn ọ̀mọ̀wé pọ̀ nígbà yẹn, àwọn tí ọpọlọ ń kún fún ìwé. Mo rò pé wọ́n á wò pé, ah, queen báwo, head of state báwo? Wọ́n bá fúnra ara wọn sọ pé àwọn form republic, wọ́n change the constitution, wọ́n láwọn First Republic. Ìgbà yẹn ni Baba Zik jẹ́ president, Tafawa Balewa prime minister, Ahmadu Bello, gbogbo wọn, bàbá Awólọ́wọ̀, gbogbo wọn wá po. Ok, mo rò pé wọ́n á wò pé ẹ́ ṣé àpọ́n ṣe coup fún queen nìyẹn, àbẹ́mọ̀? Wọ́n gbàjọba lọ́wọ́ queen nìyẹn. Ẹni tó dẹ̀ ti wò yín pa, àwọn tán ti ṣọ́ yín pa, àwọn tó yẹ pé wọ́n ti mọ gbogbo táwọn máa ṣe fún 100 years, wọ́n ti mọ̀. Ẹ̀yin wá ń ṣe pé ẹ mọ̀wé, ẹ ṣe nǹkan kan, ẹ ṣe republic, wọ́n ṣe coup fún queen. Military ni òyìnbó fi ń gba ìjọba. Ṣé báwọn náà train gbogbo àwọn military wa, àbí? Àwọn náà máa dálẹ̀ o. Nítorí wọ́n bá sọ fún wọn kọ́ náà máa sọ fún wọn o. Wọ́n máa dájà lẹ̀ láàrin ibà, wọ́n á dẹ̀ yọ ọ̀sẹ̀ ní straight. Àwọn náà ni. Ìgbà tó di 1966 yẹn, wọ́n ṣe pé wọ́n ṣe coup àkọ́kọ́ tó ń gba ìjọba lọ́wọ́ àwọn bàbá Zik, Awólọ́wọ̀, Sardauna, Ahmadu Bello, gbogbo wọn. Wọ́n gbàjọba lọ́wọ́ wọn, wọ́n pa wọ́n, àwọn tó ń pa àwọn tó kù ṣẹ́kù. Ẹ mú kínní dání dáadáa, torí ìpìlẹ̀ tí ohun tó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́, ohun tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ìjọba sójà yẹn kò dùn mọ́ àwọn queen nínú, kò dùn mọ́ British government nínú, colonial master nínú, wọ́n á ti ní ẹ padà, kí lẹ mean? Àwọn ò recognize yín now. Ṣé bọ́n ṣe ń sìn àwọn ECOWAS nísìn, àwọn kan ṣe coup ní West Africa ń bì, wọ́n ní no, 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 àwọn ò recognize wọn. Wọ́n làwọn recognize wọn, wọ́n làwọn recognize wọn, kò sí èyí tó kàn àwọn rárá rárá pẹ̀lú àwọn yẹn. Ẹ̀ embargo oríṣiríṣi náà ń gbé lórí àwọn tó ń ṣe coup lẹ́nujọ́ mẹ́ta yìí o. So tó bá jẹ́ pé nígbà yẹn táwọn ń pera wọn ní advanced country, páwọn ní solid ìjọba, wọ́n wá rí i pé military take over, ṣé àwọn pé àwọn ló yẹ kán kọ́kọ́ kick against it wípé no, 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 àwọn sorry, àwọn ò recognize yín, but irọ́, àwọn welcome wọn. Bí eré bí eré, sójà bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tí wọ́n fẹ́. Wọ́n wá gbé sójà dúró wípé kó máa ṣọ́ born to rule. Àwọn yẹn náà máa wà ní àwọn caliphate, àwọn yẹn náà máa wà ní pé àwọn làwọn ń ṣe ìjọba, àwọn làwọn nílùú. Òun náà ṣe máa ń sọ pé àwọn làwọn ní anywhere Nàìjíríà, gbogbo Nàìjíríà àwọn làwọn ní. Wọ́n ń ṣe ọmọ Nàìjíríà o. British ló kó bá wọn o. Ó kó bá wọn ni, ó kó bá wọn débi pé àwọn fúnra wọn gùn wọn ráyé gbé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rule wa láti gbà yẹn. Ẹ wá mọ nǹkan tán ṣe, wọ́n wá gbé àwọn propaganda kan jáde. Kí ni propaganda náà? Méjì ló le jù ńbẹ̀. Àkọ́kọ́, wàá máa gbọ́ ẹ, bad leader ni. Problem Nigeria is bad leadership. Problem Nigeria is bad leadership. Irọ́ ní ayé àti ọ̀run ni. Àwọn èèyàn púpọ̀ dẹ̀ máa ń sọ gan-an. In fact, díẹ̀ ló kù èmi gan believe ẹ o, tí ò bá ń ṣe pọ̀rọ̀ Abíọ́lá tó jẹ́ kémi náà wá wádìí túṣu désàlẹ̀ kòkà bí wọ́n ṣe máa ń sọ. Wọ́n ti sọ òfin kìíní yẹn sí everybody sórí ẹ̀ pé bad leadership. So lójú everybody bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá lọ, tẹ́lómi bá dé, á better. Tí wọ́n bá lọ, tẹ́lómi bá dé, á better. Kò tí ì yé yín. Meanwhile, kò sí nǹkan tó change o. Kò sí nǹkan kan tó change under àwọn ará bíi ìṣì náà ni. Ètò táwọn tò sílẹ̀ wípé ẹ̀yin born to rule, ẹ múlùú dání fáwọn, káwọn máa fi kó gbogbo ohun táwọn fẹ́ kó. Ẹ̀yin sójà, ẹ make sure pé ó rí bẹ́ẹ̀. Èyí tẹ́yin náà bá fẹ́ kó, ẹ pín mọ́ra yín lọ́wọ́, ẹ lè pín mọ́ra yín lọ́wọ́. Ẹ kí náà ń pín mọ́ra wọn lọ́wọ́ ń bí? Èyí tó pọ̀ jù ń bẹ̀, ọ̀dọ̀ wọn náà lẹ́ ń kó lọ. Tẹ́ bá jí owó tán, ẹ máa lọ fi sí account káàkiri ń bẹ̀.
Àwọn account tẹ́ fi sí yẹn, wọ́n mọ̀ ǹgbà tẹ́ gbé dé o. Wọ́n béèrè pé, "Ah, adúrú owó yìí, níbo lẹ ti rí?" Wọn sọ bẹ́ẹ̀. Ẹ gbé ẹ fi sí account ọ̀dọ̀ wọn. Ṣó ti yé yín? Wọ́n lajú sílẹ̀ báyìí, ẹ jí owó wá. Wọ́n lajú sílẹ̀, ẹ wá ra lé lọ́dọ̀ wọn, ẹ̀yin tún nǹkan ọ̀dọ̀ wọn ṣe. Àwọn ò sọ pé, "Ah, ẹ ṣèjọba yín dáadáa náà." Wọn ò sọ bẹ́ẹ̀, toró dùn mọ́ wọn nú. Àwọn náà fi wọ́n síbẹ̀. Àwọn láfọ́bàjẹ́ nílùú Nàìjíríà. Ẹni tó ń bá fọwọ́ sí, irọ́ ni, kò lè jẹ́. Kò tí ì yé yín? Ẹni tí wọn ò bá fi ọwọ́ sí kò lè jẹ́. Wọ́n wá fi àwọn sójà síbẹ̀ ni ẹ, wọ́n yí, wọ́n yí. Tó bá ti di pé ìjọba kan dé, ó dà yín pé ìjọba yẹn fẹ́ fẹsẹ̀ rinlẹ̀, wọ́n máa dàrú ni. Tí wọ́n ṣáà ní pé káwọn ṣáà máa kó lọ ni, kọ́ máa kó, kọ́ máa kó. But ṣé mọ̀ pé formula kan ni mo fẹ́ kẹ́ wò? Àkọ́kọ́ ni mo sọ fún yín pé bad leadership, àbí? Mo ń bọ̀ padà lórí ẹ o. Ìkejì ni unity. Àwọn tó ń fi tan aráàlú nìyẹn, wọ́n fi tàn wọ́n pa. Ṣó ti yé yín sìn? Ṣé ẹ rí àwọn òyìnbó yẹn, kí ni wàhálà wọn? Kí ni ìṣòro wọn? Nǹkan tá à ń pè ní resources, òun ni ìṣòro wọn. Ṣé ẹ dẹ̀ rí resources rẹ̀ ẹ́ ń gbogbo ohun tọ́lọ̀ ń fún yín ló ń jẹ́ bẹ́ẹ̀ pátá. Òun làwọn torí ẹ̀ wá sí Áfíríkà o, tán fi dé Nàìjíríà tá a wà yìí o, tán fi dé ilẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá, everywhere. Resources náà bá wa. Wọ́n dẹ̀ rí, wọ́n rí, wọ́n rí resources yéé, wọ́n rí resources nínú Nàìjíríà, wọ́n rí resources. But problem tó wà nínú resources ni pé tẹ́ ẹ bá fẹ́ máa kó lọ kó lọ, ẹ ní láti ní power, ní agbára. Ṣó ti yé yín sìn? Tí ẹ bá ní resources tí ẹ ní agbára, ẹrú ni yín, torí ẹlòmíì ló máa lo agbára yẹn. But tí ẹ bá ní agbára, tẹ ní resources, ó bá tán. Ṣe rí nǹkan méjì yẹn, àwọn ń lé tiwọn: agbára, power and resources. Kán lè ní power yẹn náà ṣe colonize everybody, náà sọ everybody dẹrú. So àwọn á lè máa kó resources yẹn, máa jí, máa kó, máa kó. Ìgbà tí ò wá sí òwò ẹrú mọ́ tẹ́lẹ̀, gba independence ẹ́, wọ́n dẹ̀ sì fẹ́ máa kó resources. So kí ló ṣẹlẹ̀? Wọ́n láti retain power. Ṣó ti yé yín sìn? Wọ́n láti retain power. So wọn ò lè retain power mọ́ lójúkorojú sìn, wọ́n láti ṣe látẹ̀yìn. Òun náà ṣe nídìí àwọn born to rule, àwọn Fúlàní, àwọn sójà.